Kíyèsára. Kíyèsí, kíyèsí, odò tó dákẹ́ rọ́rọ́ mà lè gbé ni lọ. Kíyèsí, kíyèsí o, odò tó dákẹ́ rọ́rọ́ mà lè gbé ni lọ. Ìyàwó kíyèsí, yóò kíyèsí, odò tó tójú ẹni kún mà lè gbé ni lọ. Owó kíyèsí, kíyèsí, kíyèsí o, odò tó dákẹ́ rọ́rọ́ mà lè gbé ni lọ. Kíyèsí o, yóò kíyèsára o, ìyàwó ṣọ́ra, ṣọ́ra o, ìyàwó ṣọ́ra o, nítorí ọ̀la. Ọjọ́ ọ̀la ṣe sára o, ìyàwó ṣọ́ra, ohun tó bá ṣe ṣọ́ra o, nítorí ọ̀la. Kíyèsí, kíyèsí o, ìyàwó ṣọ́ra, àìfura pọ́nṣá ló fi já ṣọ́ra, àìfura ajá ló dẹ̀ fi jìn o. Kíyèsára, tọ́jú ọkọ, ìyàwó ṣọ́ra, tọ́jú ìyàwó ṣọ́ra lákòókò nítorí ọ̀la. Ìyàwó kí ló dé? Mama gbọ́njà lẹ́ẹ̀fọ́lọ́gbò jẹ́. Shine your eyes, oh baby. Ìjáfara máa léwu. Shine your eyes, oh baby. Mama gbọ́njà lẹ́ẹ̀fọ́lọ́gbò jẹ́. Iṣẹ́ wo la gbé lé ẹ lọ́wọ́? Ìwọ ìyàwó tí ò lè tọ́jú ọkọ. Kí ló sọnù tó ń wá kiri? Ìwọ ìyàwó kíyèsára. Kíyèsí, kíyèsí, odò tó dákẹ́ rọ́rọ́ mà lè gbé ni lọ.
Pelumi.
Good morning, Daddy.
Good morning. What are you doing?
I'm washing the plates.
Yeah, but you're almost late for school.
I know, but when I'm done washing the plates and cooking the rice, I'll go and get ready for school.
You're cooking rice.
Yes.
Where's your mother?
She's still in bed.
Leave that plate now, okay? And go and get ready for school.
Okay.
Now. Hey, hey. Leave the rice. Go and get ready.
Okay.
I'll do it. Bẹ́wàjí. But why? Why? Bẹ́wàjí. Bẹ́wàjí. Oyin lay down ní 7:30 láàárọ̀.
Babe, ó rẹ̀ mí now.
Ó rẹ̀.
Gbogbo ara ló ń ṣe mí bákan bákan.
But àná náà sọ pé ó rẹ̀, ìjẹta ó tún rẹ̀, èní náà tún rẹ̀ báyìí sìn. Ní 7:30 láàárọ̀, Bẹ́wàjí.
Oh, bó ló máa ń ṣe báyìí?
Iṣẹ́ wo la gbé lé ẹ lọ́wọ́? Ìwọ ìyàwó tí ò lè tọ́jú ọkọ. Kí ló sọnù tó ń wá kiri? Ìwọ ìyàwó kíyèsára. Kíyèsí, kíyèsí, odò tó dákẹ́ rọ́rọ́ mà lè
Babe, pẹ̀lú mi ńkọ́?
Pẹ̀lú mi.
Yeah.
Pẹ̀lú mi ti wà ní school.
Pẹ̀lú mi wà ní school. Ṣé ó gbóúnjẹ dání ṣá kébí má lọ máa pa ní school?
Kò ní jẹun kó tó lọ school ni. Ẹ ṣé, mo ti sóúnjẹ fún, ó dẹ̀ jẹun kó tó máa lọ. Ẹ ṣé o máa ti gbà tí mo ti ń jí ẹ, tí mo ti ń pè ẹ́ tó ẹ pé orí fóònù yẹn ló wà? Ẹ Ọlọ́run mọ̀ tó ń ṣe látòrí lórí fóònù yẹn. Tó bá tiẹ̀ useful fúnra ẹ̀, wà useful fáwọn tó ẹ pa níṣẹ́, ṣó mọ̀?
Hey, baby, Ti bẹ̀rẹ̀. Ẹ ó ti bẹ̀rẹ̀ kó máa sọ̀rọ̀ burúkú sí wọn nìyẹn.
Yeah.
Ṣé mò ń ṣeré ni? Ṣé bí kí nǹkan máa jobless lèmi náà ṣe ń ṣe online business?
Online business. Oh, okay, influencer àbí? Pẹ̀lẹ́. Ọlọ́run àjẹ́ ọmọ wa. Useless girl.
Ìwọ ìyàwó kíyèsára. Kíyèsí, kíyèsí, odò tó dákẹ́ rọ́rọ́.
How many more?
Ah, Tolani. How are you?
Fine, ẹ káàbọ̀.
It's good to see you. How are you?
Báwo ni dẹ̀?
All right.
Baby, báwo ni?
Babe, what's up?
Báwo lọ́fíìsì?
Very well. Very much.
Pẹ̀lẹ́.
And I'm famished. Ebi ń pa mí.
Bẹ́ẹ̀ ni tiẹ̀ rí.
Yeah?
Anyways, mò ń bọ̀ lọ jókòó, màá bẹ gbóúnjẹ wá.
All right.
Tọ́lání, mò ń bọ̀, jẹ́ kí n sáré attend sọ́kọ.
Mr. Man, how are you? Hmm? You doing your homework? Oh, that's good. How was school today?
Ọjọ́ ọ̀la ṣe sára, ìyàwó ṣọ́ra. Ohun tó bá ṣe ṣọ́ra, ọ̀rọ̀ ìtàn ni lọ́la. Kíyèsí, kíyèsí o, ìyàwó ṣọ́ra. Àìfura panṣá ló fi ṣọ́ra. Àìfura ajá ló dẹ̀ fi jìn o. Kíyèsára, tọ́jú ọkọ, ìyàwó ṣọ́ra. Tọ́jú
Thank you so much, babe.
Baby Joe, sẹ́ẹ̀bà rẹ̀. Ó ní customer kan tí èmi àti Tọ́lání fẹ́ bá negotiate price.
Mo ti gbọ́, mo ti gbọ́. Mo ti gbọ́ ẹsẹ̀.
All right, baby. All right.
Bẹ́wà,
400.
Yeah, babe.
oúnjẹ yóò gbóná now.
Oh, baby jọ̀ọ́, mo ń bọ̀, má bínú. Jẹ́ ká sáré parí negotiation yìí. Ó yá, ti sọ fún.
Bẹ́wà, come on now. This food is cold.
Oh, better still, ìwọ náà jọba mi microwave ń gbà yẹn. Ó yá.
Ó ní o máa order 400.
Yeah.
Ṣohun tó tọ́ lákòókò tó yẹ, tọ́jú ilé rẹ̀ ìwọ ìyàwó. Tọ́jú ọkọ, tọ́jú ọmọ, má fọwọ́ yẹpẹrẹ múlé rẹ̀ o, torí pé ó léwu,
Okay. Yeah, nǹkan tó sọ. Orí nǹkan tó sọ.
ó léwu, ó léwu, ó léwu, ó léwu, ó léwu.
Babe, jẹ́ kí èmi máa lọ.
Ah ah.
Má fọwọ́
Fẹ́ máa lọ kẹ́ àti ìparí nǹkan tá à ń ṣe.
Ó ṣáà rí i pé Délé ti ń pè mí látẹ̀ǹkan. Tí n bá tètè délé, ó máa máa gbójú sókè ni.
Okay, no problem. Ẹ̀yìn tí bá ti parí deal yìí, màá sọ fún ẹ bó ṣe jẹ́.
O ṣáà mọ gbogbo bí a ṣe tó, bó ṣe máa rí gangan ni, má jẹ́ kó yí padà. All right, take care.
All right, darling. Take care. All right.
Bye.
Rọra ń bẹ̀ yẹn.
Lásìkò tó tọ́, torí pé bó bá fọwọ́ yẹpẹrẹ mú o, ó léwu, ó léwu, yeah, ó léwu, ó léwu.
Ọlọ́ba o.
Bọ̀ ó burú gan-an.
Lọ́nà wo?
Ẹ̀ṣẹ̀ kékeré tíyàwó ẹ̀ ṣe ẹ̀ yẹn, ó dẹ̀ kó ìyàwó àtàwọn ọmọ, ó lọ dump wọn sí Canada.
Bro, mo ò ráyè ni. You don't understand. Èmi nìkan ni mo wà lọ́kùnrin nínú àwọn ọmọ mọ̀mísí mi. So mo lè fẹ́ mímì máa tàka ẹ̀. Tó yẹ ṣe yamayama báyìí, àtòun àtàwọn ọmọ ẹ̀ Canada straight. Ṣó fẹ́ gbọ́? Ṣó fẹ́ gbọ́? Ṣó fẹ́ gbọ́?
Kí ló ń gbọ́?
Toronto ni mo wá dá wọn sí.
Ìgbà yẹn ń kọ́. Wá, ṣé o mọ̀ pé Aaron Ṣùkúta ó mú ìyàwó ẹ̀ àtàwọn ọmọ ọlọ́dà wọn lẹ̀ sí Toronto or Canada or what's it called? I'm telling you, ìyàwó ẹ̀ tó fi lọ ẹ̀ kò lè pay herself.
Kí ló tó ń fọ̀rọ̀ sábẹ́ àwọn sọ fún nǹkan tó ń tẹ̀ra sọ fún ni pé bí àyè ṣe wà yẹn, wọ́n máa kó bò.
A kò fọmọ yẹn kóbà kóbà kóbà.
Òde ọgàn tiẹ̀ pọ̀. Anyway, guys, kí ló ń ṣẹlẹ̀ mẹ́rin ni èmi fẹ́ máa log out o. Wà Alpha, mo rò pé àwọn eléyìí sìn ọmọ ọ̀tá ni wọ́n.
Mi dẹ̀ ń bọ́ mọ́ta rìn, so ìwọ lèmi hàn pẹ̀lú lálẹ́ yìí. Ilẹ̀ tí ń ṣú, ká jẹ́ ká mọ ibi tá à ń lọ.
Ẹ̀ẹ́ tó ti wọ shirt.
Ah, èmi ti gbọ́mọ kan sí hòtẹ́ẹ̀lì kan bẹ́ẹ̀.
Ah, o ti gbọ́ ọmọ sótẹ́ẹ̀l.
Tó rà àwọn ọmọlé.
Ibẹ̀ lèmi ń lọ.
Tí mo rí kí màá sọ́dọ̀ ẹ̀ kí n ti wá relax.
Mo lè drop key.
Kí wá lọ jókòó tí ìyàwó àtọmọ ẹ̀ ń lé. Ó dà ìkórè ẹ̀ tí.
Àbí?
Kí wá kí ni iṣẹ́ tèmi ń bẹ̀? Ẹ́
But at the same time, àṣìlọ́rọ̀ tọ́bẹ̀ tiẹ̀ náà.
Ṣé pásítọ̀ lè wọ̀ ni?
It better. Ìyẹn ṣe pastor, it's better kò ní kó máa lọ.
Pastor, imam, ọjọ́ advice ra wọn. Well, boys man, láti lọ relax. Ọ̀gá, ṣé n bẹ́ẹ̀ pélé ẹ̀ kí n sọ pé o wà ní o máa dá wà bí?
No, àárọ̀. Ó ní bí mo ṣe ń ṣe.
Pẹ̀lú mi, pẹ̀lú mi. Come here, get up. Come on, let's go upstairs. How are you? Come here. You okay? All right, come on. Let's go. Ah.
Oh, babe. Oh. Ah, kí ló dé tó pẹ́? Ó tẹ̀ tó ṣe ń wọlé.
Iṣẹ́ pọ̀ lọ́wọ́ à ń bí iṣẹ́ ni.
Pẹ̀lẹ́. Babe, báwo ni? Nǹkan tó fẹ́ tó promise mi nǹkan.
Shine your eyes, oh baby. Ìjáfara máa léwu. Shine your eyes, oh baby. Mama gbọ́njalẹ̀ fọlọ́gbò jẹ́.
Oh, good morning, sir.
Ìwọ ìyàwó tí ò lè tọ́jú ọkọ, kí ló sọnù tó ń wá kiri?
Mo mọ̀ ṣe ọ́fíìsì báyìí náà ni, so wàá fún mi time díẹ̀ kí n lè get settled, yeah? Okay. All right. Hello, Tolu? Báwo ni? Oh, yeah? Okay. No problems. I'll tell them to send her in now. Okay, no problem. No, I'm doing well already now. Hmm? All right, dear. Hello?
Hello, sir.
There's a young lady called Vicky out there, yeah?
Yeah, she's been waiting, sir.
All right, let her in.
Right away, sir. Ma'am, the chairman will see you now.
Come in. Hello. Morning. You're Vicky? From Tolu, Abi?
Yes, sir.
All right, sit down.
Thank you, sir.
I understand you're looking for a job.
Yes, sir.
She said you're currently doing your NYSC, am I correct?
Yes, sir.
All right. So what is your discipline?
Oh, I studied hotel management and hospitality.
Hotel management.
Yes, sir.
Oh, this is not a hotel. This is a business firm. Tolu said you studied business admin, and I told her I was looking for an accountant.
Rárá, sir. I studied hotel management and hospitality, sir.
Okay, well, go back there. You have your CV here, yeah?
Yes, sir.
Okay.
Drop your CV. Hmm?
Okay, sir.
If we have anything that fits in that criteria, I'll call you. Besides, I also have friends that own hotels, so I'll see if I can put in a word for you. And you should be fine, okay?
Oh, okay, sir.
Okay, all right. Is there a problem?
Yes, sir.
Yeah. Sit, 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 sit.
Thank you, sir.
What's up?
The last time I spoke with Tolu, sir, ó fi yé mi, ó assure mi pé mo máa ríṣẹ́ níbí by all means, sir. I need to submit a letter for my PPA to the NYSC this week, sir.
PPA, what does that mean?
My clearance, sir.
Oh, the monthly thing, the man signed for NYSC.
Exactly, sir.
All right. Is it okay if I sign that for you?
I will appreciate, sir.
Of course, you know you won't be paid. Okay? This is just to help you, yeah?
Yes, sir. Thank you so much, sir. I appreciate. Oh, God bless you, sir.
It's not a problem. You know I sign here?
Yes, sir. Over there.
It's not a problem. Meanwhile, do you have any other skill, like any self-acquired skills?
Yes, sir.
Oh, yeah?
I cater for events and I also bake, sir.
Oh, really?
Yes, sir.
So you're a caterer?
Yes, sir.
That's good. At least you make money on the side doing that.
Benny, sir.
Abi?
Yes, sir. Thank you, sir.
Okay, no problem. You know what?
What, sir?
Maybe we can use your service here.
Oh, I appreciate that, sir.
Abi? Yeah, we can use a caterer here too. I mean, I rent to my for an office every day. And you can make some good money doing that.
Yes, sir. Yes, sir.
Yeah?
Yes, sir.
So,
Thank you so much, sir.
this is what you do. Yeah?
Yes, sir. Benny, sir.
And of course, that will make this authentic. I'm like, you know what I mean, Abi?
Benny, sir.
Anytime we're able to find you a good job. Hmm? All right, so I'll tell you what.
Yes, sir.
Give your CV to the secretary. I'm Human Resource Department, and also I'll tell them to enter your name into our payroll.
Okay, sir. Okay. Oh, this is huge, sir. Thank you so much, sir.
No problem, no problem.
God bless you.
All right, God bless you too.
Thank you so much, sir.
No problem.
God bless you.
I hope your food is good, though.
Yes, sir. Benny, sir.
All right.
Iṣẹ́ wo la gbé lé ẹ lọ́wọ́? Ìwọ ìyàwó tí ò lè tọ́jú ọkọ. Kí ló sọnù tó ń wá kiri?
Yeah. Ọ̀rẹ́ mi dúró dé mi, mo ti ń bọ̀ jàre, mo ní pẹ́ débẹ̀ yẹn.
Bẹ́wàjì.
Mo ti fẹ́ débẹ̀.
Bẹ́wàjì. Ó ṣàgbọ́ tí mò ń pè ẹ́.
Fọlárin, kí ló tún dé?
Anyway, shirt mo ní kó bá mi iron kọ́ ọ̀dà.
Oh, that. Ó wà nínú washing machine now.
Inú washing machine báwo? Mo sọ fún ẹ̀ nǹkan tí mo fẹ́ fi ṣe náà.
Ìgbà tí mo fẹ́ fọ̀ lálẹ́ àná, NEPA múná lọ, then I left it in the machine.
Tí NEPA bá mi lọ ṣe bá àgbà tó ń jẹ́ ìwádìí fífọ̀.
Ah, baby.
Wọ́n dẹ̀ ti mú lọ dé láàárọ̀ yìí again, kí ló tó ṣe?
Baby, why are you doing this? Why are you making a mountain out of a molehill?
Now I'm making a mountain of a molehill. But mo sọ fún ẹ̀ nǹkan tí mo fẹ́ fi shirt yẹn ṣe. I told you I was wearing to an event.
Then you wear another shirt.
Màá wọ shirt mi after tí mo sọ fún ẹ̀ nǹkan tí mo fẹ́ fi ṣe. Why are you doing this?
Fọlárin, mi ò like gbogbo nǹkan tó ń ṣe yìí o. Mo ò like gbogbo ẹjọ́ wẹ́wẹ́ yìí o. Èwo ni kókó tiẹ̀ máa inconvenience èèyàn gan. Màmá rí ẹ later.
Bẹ́wàjì, are you serious? Bẹ́wàjì.
Ìyàwó kí ló ṣẹlẹ̀? Láì dẹ́ kí ṣàfiṣe. Ìyàwó kí ló dé? Màmá gbọ́njà lẹ́ẹ̀fọ́lọ́gbò jẹ́. Shine your eyes, oh baby. Ìjáfara máa léwu. Shine your eyes, oh baby. Màmá gbọ́njà lẹ́ẹ̀fọ́lọ́gbò jẹ́. Iṣẹ́ wo la gbé lé ẹ lọ́wọ́? Ìwọ ìyàwó tí ò lè tọ́jú ọkọ. Kí ló sọnù tó ń wá kiri? Ìwọ ìyàwó kíyèsára. Kíyèsí, kíyèsí, odò tó dákẹ́ rọ́rọ́ mà lè gbé ni lọ.
Kíyèsí, kíyèsí o, odò tó dákẹ́ rọ́rọ́ mà lè gbé ni lọ. Ìyàwó kíyèsí, yóò kíyèsí, odò tó tójú ẹni kún mà lè gbé ni lọ. Oh, kíyèsí, kíyèsí, kíyèsí o, odò tó dákẹ́ rọ́rọ́ mà lè gbé ni lọ. Kíyèsí o, yóò kíyèsára o, ìyàwó ṣọ́ra, ṣọ́ra o, ìyàwó ṣọ́ra o, nítorí ọ̀la. Ọjọ́ ọ̀la ṣe sára o, ìyàwó ṣọ́ra, ohun tó bá ṣe ṣọ́ra o, nítorí ọ̀la. Kíyèsí, kíyèsí o, ìyàwó ṣọ́ra, àfúrà pọ́nṣá ló fi já ṣọ́ra, àfúrà ajá ló dẹ̀ fi jìn o. Kíyèsára, tọ́jú ọkọ, ìyàwó ṣọ́ra, tọ́jú ìyàwó ṣọ́ra o, nítorí ọ̀la.
Thank you so much, yeah? Oshigon. Vicky, this is right on time. Ṣé àwọn... Ooh, look at that. Ah, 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 ah. Ẹ jàre o. Ah, ah. Ṣé àwọn staff yóò complain pa ata ṣá?
No, not really.
Oh yeah?
Mo tailor nǹkan tí mo prepare for different people's likes ni.
This is amazing.
Oh, thank you, sir.
Mm-mm. And then payment, eh?
Okay.
Make sure pé fún accountant ní bill ẹ, ṣùgbọ́n I'll make sure they pay everything.
Oh.
Yeah?
Okay, all right, sir.
This is so good. Bá mú plate, bá mú plate.
Right away.
Hmm?
Where is this phone? Ibo ni mo fi sí? Oh. Hello? Yeah, good evening. Ah, by this time of the day? Okay. Kí lẹ fẹ́ gangan? Because the fastest I could make is swallow. I know that might take me like 30 minutes. Okay. All right, sir. Yeah, thank you. Ọlọ́run yọ yín pé mo ṣe lọ bẹ́ẹ̀ díẹ̀ nílé.
Ah, madam, 1,000 lélẹ̀, mi ò ní change.
Ah, ṣebí ₦400 lẹ fẹ́ fún mi.
Ẹ 400 but still náà mi ò ní change náà, mo sọ fún yín.
Okay, kò sí wàhálà. Ẹ jẹ́ kí mi sáré gùnkè lọ. Mi ò ní pẹ́. Màá padà wá, ẹ lè gbé mi padà, mo ò ní dá yín dúró.
Ooo, yín ò pay mi, ṣé ṣọ́ọ̀pẹ́ ní pẹ́ ṣá?
Mi ò ní pẹ́, mi ò ní pẹ́. Mi ò ní
Ok, ẹ sáré lọ, ẹ jọ̀ọ́.
Ah,
Come in. Vicky, how are you?
Ẹ kálẹ́ sir.
Báwo ni?
Fine, thank you. Ẹ̀yin ni.
Bẹ́ẹ̀ni, mo rí lórí Instagram page ẹ pé òun ṣe delivery, so mo á decide láti make a order.
Ah, ẹ ṣé sir.
Yeah? You're a lifesaver. You've been coming up.
Ẹ pẹ̀lẹ́.
Mm. Oh, this is good. This is good. This is good. Yeah.
Ọ̀gá, ẹ lọlé ni.
Yeah. Oh, well, mo kàn ní private things láti ṣe ni. So tí bá need concentration bẹ́ẹ̀ yẹn, máa ń wá hotel. Kí n kò lè ṣe nǹkan tí máa ṣe without distraction. Yeah?
Oh, okay sir.
Yes.
Ẹ jẹ́ n fi yín sílẹ̀ kẹ́ ẹ enjoy meal yín. So ẹ ní wá distracted, ẹ lè concentrate lórí nǹkan tẹ́ ń ṣe.
No problem. Mo hope pé lè ta dáadáa bí.
Ah, yeah, ó ta bẹ́ ṣe order ẹ̀ náà ni mo ṣe deliver ẹ̀ mi tí ẹ wá mọ̀ pé ẹ̀yin ni o.
Mo trust that. Okay then. And no problem. I Michelle.
Okay, all right, sir.
All right.
Ó dàárọ̀ sir.
Okay. Oh, let me wash my hands.
Ah ah. Hey.
Ọ̀dẹ̀ yìí ti lọ ṣá torí ₦400. Hey. Oh, my phone. Ah, boss. Hello, sir. Ah, yes, sir. Ah, Délé kẹ̀. Mo ì tí délé o. Bẹ́ẹ̀ ni, sir. Mo ṣe wà wájú ta hotel yẹn, sir. Ah. Ẹ ní believe pé ìgbà tí màá fi bọ́ sísàlẹ̀, taxify driver tó gbé mi wá, ó ti lọ torí ₦400. Yes, sir. Change ₦400 mi tó wà lọ́wọ́ ẹ̀, ó ti gbé lọ. Ah, no, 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 sir, no. Ẹ má stress ara yín, sir. Ah, ẹ má stress ara yín, sir. Ẹ ṣé gan ni, sir. Ah, màá find way ara mi, màá find way ara mi. Mo ti request but ọkàn cancel ẹ̀ ni. Okay, sir. Alright, sir. Màá find way ara mi bó jẹ́ kí n gbé bike. Okay, sir. Ó dàárọ̀, sir. Ah. Bike! Bike!
You know, ká tiẹ̀ wá gbọ́ pé ńgbà tá à ń court, obìnrin ṣe bó ṣe wù ú. Bóyá wọ́n bàjẹ́ ńlé ni o, whatever it is. But wá marry tán, same way ni Bẹ́wàjì ṣe ń ṣe. Kò care, kò cater, wà very nonchalant. Mo tún wò náà bẹ́ẹ̀ ni pé, well, tí èèyàn bá bímọ, èèyàn wà more responsible. At least ọmọ bíbí èèyàn, ọmọ tí èèyàn bí, á jẹ́ kí èèyàn fẹ́ máa káràmásìkì. Bẹ́wàjí ò bímọ. Same way tó ṣe ń treat me, náà ló ṣe ń treat ọmọ ẹ̀. Even worse. Kọ́mọ jí láàárọ̀ kó fẹ́ máa lọ school, kó máa fọbọ́, kó máa sóúnjẹ fúnra ẹ̀. Kó dé láti school náà, aṣọ ẹ̀ fúnra ẹ̀ ló máa fọ̀. Àtijọ́ tí mo ti fẹ́ Bẹ́wàjì mi jẹ́ kó ṣiṣẹ́ o. Yes, she's an housewife. Kò sí nǹkan tó fẹ́ tí mi ò fún. Èyí tó pọ̀ jù nínú owó tí mò ń make Bẹ́wàjì ló ń ná. Kí lobìnrin tún fẹ́? Why? Tí bá jí láàárọ̀, tébi bá ń pa mí, the most she can do is probably cook. Tó ń jẹ́ bá tutù, máa lọ warm ẹ̀ fúnra mi ni. Tí Bẹ́wàjì bá ń sùn, tí bá jí pé Bẹ́wàjì mo fẹ́ kó bá mi ṣe nǹkan báyìí, wàhálà ni a máa jà ni. For what reason? So now tell me, ṣé irú ọkùnrin wo ló máa ló fẹ́? It is sickening bí ṣe ń ṣiṣẹ́ tó. Kó wá jẹ́ pé nǹkan tí mò ń go through nìyẹn. If I was your brother, ṣé inú àá dùn kí mò ń go through nǹkan tí mò ń go through yìí?
Ọ̀gá, obìnrin lobìnrin máa máa jẹ́ lọ́jọ́kọjọ́. And for how long lẹ máa fi wà ní hotel tẹ máa náà fi ń discipline wọn?
For as long as it takes. For as long as it takes for her to learn the lesson. Mi ì jọ́ lójú ni. Àtijọ́ tó ti wà lótẹ́ẹ̀lì, ṣó tó bá yẹ pé mo jọ́ lójú ni, ṣé kò yẹ kó wá síbí? Kó wá bẹ̀ mí àbí kó wá bó ṣe máa rú àwọn èèyàn láti wọ́ mi kúrò níbí báyìí wá sílé mi. Bẹ́wàjì doesn't care. Ó mọ̀ pé tí bá lọ, ìjọ kó bá sùn mí, tó bá sùn mí, máa padà wálé. So ilé yẹn gan, to hell with it. I'm fine the way I am. Tébi bá pa mí, ṣe bóun gbóúnjẹ wá fún mi three times a day. So what am I worried about?
Ah, ọ̀gá, ẹ dẹ̀ wá deserve irú nǹkan báyìí. You're such a nice man. I could remember vividly the first day I met you. You were so nice to me. Ẹ tiẹ̀ tún bá mi sign. Ah,
Ẹni tó lórí ò ní fìlà o.
ọ̀gá, ẹ ṣáà calm down. Ẹ fi sùúrù ṣe. Ọlọ́run á kó sí wọn nínú. Ọlọ́run á change wọn.
Jẹ́ kí n tètè máa lọ 'cause time ti ń lọ.
Vicky, hold it dúró tì mí. Please stay with me. I need some comfort. I need somebody to be around me. Can you do that, please?
I will.
Ìyàwó kí ló dé? Mama gbọ́njà lẹ́fọ́lọ́gbò jẹ́. Shine your eyes, oh baby. Ìjáfara máa léwu. Shine your eyes, oh baby. Mama gbọ́njà lẹ́fọ́lọ́gbò jẹ́. Iṣẹ́ wo la gbé lé ẹ lọ́wọ́? Ìwọ ìyàwó tí ò lè tọ́jú ọkọ. Kí ló sọnù tó ń wá kiri? Ìwọ ìyàwó kíyèsára. Kíyèsí, kíyèsí.
Pelumi, why are you sitting on your daddy's chair?
Because I'm not the man of the house.
What do you mean? Come on, get up and sit down there.
Why should I?
Do you realize you are talking to your mom? Oh yeah, apologize to your mom.
Why should I?
Because you're wrong.
You should have apologized to Dad as well because you were wrong.
Pelumi, what are you saying?
You can't continue fooling me saying Dad is on a business trip. He left because you are not a dedicated wife and you are not a dedicated mother.
Pelumi.
Ẹ máa rọra o.
Yeah. Sister Tolú, ẹ ṣé, mo dúpẹ́ o.
What's the problem?
Mo appreciate yín gan. Ṣé ti gbọ́? Ẹ bá mi sọ, ẹ bá mi tètè ṣe nǹkan tí mo rán yín. Ẹ bá mi sọ fún, ẹ bá mi bẹ̀ ẹ́ wípé mo ti ready àti change, kó má bínú sí mi. Ẹ bá mi bá sọ̀rọ̀. Wọ́n ní tẹ́lẹ̀bí bá ti mọ̀ ẹbí ẹ̀ lẹ́bi, kò ní pẹ́ lórí ìkúnlẹ̀ mọ́. Ṣé ti gbọ́?
Mọ́mì pẹ̀lú mi, ẹ fọkàn ara yín balẹ̀. Ẹ jẹ́ kí n rí wọn, kí n bá wọn sọ̀rọ̀. Tí n bá ti bá wọn sọ̀rọ̀, gbogbo ẹ̀ máa níyànjú, ṣẹ́ gbọ́. Mi ì fẹ́ kẹ́ ẹ ro nǹkan kan. Tẹ́ ẹ bá ti ro tara yín, ẹ ro ti pẹ̀lú mi. Ẹ jọ, mi ì fẹ́ kẹ́ ẹ ro nǹkan kan.
Mo ti gbọ́, ẹ ṣé. Ọjọ́ wo ni kí n pè yín báyìí? Ọjọ́ wo lẹ máa bá mi bá sọ̀rọ̀?
Mọ́mì pẹ̀lú mi, ẹ máa wọ̀rẹ̀. Ṣé tẹ́ bá ṣe ń lọ báyìí, máa wọlé, máa mú fóònù mi, máa pè wọ́n. Ibi tó bá wà, máa lọ bá wọn bẹ́ẹ̀. A máa yanjú gbogbo. Ẹ fọkàn ara yín balẹ̀.
Okay. All right, ẹ ṣé.
All right, kẹ́ drive safe.
Mo really appreciate yín gan.
No problem, ma.
All right.
Ẹ bá mi kọ́ ọmọ yín o. Ẹ rọra kẹ́ ṣe jẹ́jẹ́ o.
Agbọ́, agbọ́.
Okay,
All right.
Ìwọ ìyàwó kíyèsára.
bye.
Kíyèsí, kíyèsí. Odò tó dákẹ́ rọ́rọ́ mà lè gbé ni lọ. Kíyèsí.
Bọ̀dá mi, bọ̀dá mi, kí ló ṣẹlẹ̀ tẹ́ kó kúrò ní fúnyàwó yín àtọmọ?
Ṣọ́rọ̀ ẹ̀ sí mi.
Ṣó dìgbà tó bá tó rọ́ mi sẹ́yìn ni? Ṣé bí mi nìkan náà ló mọ̀mọ́ yín kó tó pe mọ́mì, kó tó pe dáàdì, àkọ́kọ́ pè mí náà.
Ẹ dúró náà, gbà tó pè ẹ́, ṣó sọ fún ẹ pé mo kó mọ́tò kúrò nílé ni, àbí mo kówó kúrò nílé, àbí mi credit account rẹ̀, àbí ìyà ń jẹ wọ́n ni?
Bọ̀dá mi, kí lẹ̀ ń sọ yìí? Credit account ẹ̀kọ́ ní issue by. But ìyàwó yín ní ìdí yín, ọmọ yín náà ní ìdí yín náà.
Ó need me.
Yes.
Ẹni tó ń fìyà jẹ mí need me. Kò sọ fún ẹ nǹkan tó ń ṣe ni. Ẹ?
Bọ̀dá mi, bọ̀ ìyẹn kọ́ ni solution. Please, you have to go back home. Please, I beg you. You are my only brother.
So tí bá jẹ́ only brother, ó dìgbà tó bá pa mí kó tó mọ nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi.
Bọ̀dá mi, Ọlọ́run ò ní jẹ́ kó lè pa yín.
Fi mí lẹ̀ bí ṣe wà yìí.
Bọ̀dá mi, mi ò lè fi yín sílẹ̀ o. Mi ò lè fi yín sílẹ̀. Tẹ́ ẹ̀ bá ti ẹ̀rọ tèmi, ẹ̀rọ tìyàwó yín àtọmọ.
Ẹ má fi tọmọ mi sí. Ṣorí tọmọ tó ń sọ yẹn gan mo rò tí mo fi last ní bẹ́ẹ̀dì sí.
So don't mention my son. Dúró tí bá kú, ta ló fẹ́ tọ́jú ọmọ náà?
Bọ́dá mi, ẹ lè kú náà, ẹ lè kú, kí ló fẹ́ pa yín?
Bẹ́wàjì ló fẹ́ pa mí.
Wọn kò sọ gbogbo orú nǹkan báyìí fún mi o.
A sọ fún ẹ.
Please, but still, you have to go back home. Please. Ẹ jọ̀ọ́, ẹ please, please.
Tolu, just let it be for now. Sure mi yẹn. Tó bá bá nǹkan mi wà, jẹ́ ká sọ. Tó bá ń ṣe yẹn ni.
Yorùbá kankan wá nǹkan tí mo bá wà nìyẹn. Ẹ ní láti padà lọ sílé.
Tolú Tolú.
Jọ̀ọ́ torí Ọlọ́run, má tolú mi. Má tolú mi rárá, ìwọ ni mo wá bá, má tolú mi. Nígbà tó sọ fún mi pé o ní ìdíṣẹ́, tí mo dẹ̀ ní pé kó o lọ sọ́fíìsì ẹ̀gbọ́n mi, tẹ́gbọ́n mi dẹ̀ fún ẹ níṣẹ́, ṣé mo ní kó o lọ máa fọ́kọ ẹ̀gbọ́n mi ni? Ẹ̀gbọ́n mi ti níyàwó náà, ó ti bímọ, ìdílé aláyọ̀ ńlẹ̀ wọn, ṣó fẹ́ dalé wọn rú ni? Ó wá dúró síbẹ̀ ń sọ pé tolútolú.
Tolú, mo fi pé ọ̀tọ̀ ni nǹkan tó bá wà ní mí.
Ọ̀tọ̀ ni nǹkan tí mo bá wá jọ, má bínú, ṣé kò tó torí ni? Ṣé kò tó torí ni? Nígbà tó fọkọ ẹ̀gbọ́n mi kó tó lọ ṣiṣẹ́ tó dẹ̀ sọ́ di nǹkan mi, kí ló ṣẹlẹ̀? Ọ̀pọ̀lọ́ ẹ̀rí ibi tútù ó bá sí. Mo wá gún ọ̀nà ẹni jọ nítorí Ọlọ́run, tí o ò bá fẹ́ wàhálà, ìdílé aláyọ̀ nídìílé yẹn, rọra fi wọ́n lẹ̀kọ́, rárá máa ṣayé wọn lọ. Ó mọ̀ nǹkan, má tiẹ̀ dé bẹ́ẹ̀ mọ́, jẹ́ kí iṣẹ́ ẹ tán nu ilé yẹn láti èní lọ bí mo ṣe ń sọ èkó ya máa gbọ́. Ṣó ti gbọ́? Ọ̀pọ̀lọ́ ẹ̀rí ibi tó tutù ó bá sí orí nǹkan. Èmi àti aṣọ rẹ mọ ọ̀rẹ́ wa ti tán, ṣùgbọ́n má pe nọ́mbà mi mọ́, tó bá ti ń bà kó máa sá lọ ni. Ó kì í kí ló hó ẹ lẹ́nu.
Come in.
Wow, wow, wow.
Please sit. Welcome to my humble abode.
Did you say humble?
Yeah.
Ah. Hey, you humble for copper. This is very nice.
Oh, thank you.
It's beautiful.
I hope it wasn't stressful for you to get here. Mi pé ṣé kò stress ẹ bẹ́ẹ̀.
Ṣebí wọ́n mo fẹ́ wá rí? Mi ṣe tó bá stress mi ṣe kí n padà sílé ni.
Wọn ò bí ní
No, no. Besides, I'm familiar with the neighborhood.
Oh.
Yeah. You look nice.
Thank you. Of course, for you.
For me.
Yeah.
I like that.
Okay. Okay, what would you like to eat? I made jollof rice, efo riro, poundo, name it, anything.
Fẹ́mi lọ́kọ́tọ́.
Yeah.
Ó fẹ́ fún jẹ́ pàbílì. Anyway, I'll tell you what.
Okay.
I'll eat later. But now,
Mm-hmm.
how about
Shh. The bedroom.
Huh.
Come.
Okay.
Good morning. Hope you slept well.
God.
Mm-hmm.
Yes, I did.
Okay. Please have this while I make breakfast. Okay.
You made me tea in bed.
Yeah.
You know what?
What?
I should make you my wife. Mm-hmm.
Make me your wife?
Yes.
Folarin, ìyẹn ò lè possible.
Kí ló dé?
Married man ni ẹ́. You swore an oath to love your wife forever.
So because I'm a married man, mi ò lè fẹ́? What if I'm not happy, but I'm happy with you?
Have you tea?
It's the divorce paper. I need you to sign it and send it to my lawyer. Don't worry. I'm going to sign everything for you. You can have the house, the cars, accounts méjèèjì. If you're well for it. Just sign that. Just sign that. And do me one favor. Send it to the lawyer. And may God give you the happiness you want. Look at me. You need to be a man, hmm? You need to be strong. If you need anything, call me. All right?
Even if you wanna let go, could you please remember where we started from? Mo ti mọ̀ pé mo ti ṣẹ̀, mo ti mọ̀ pé mo ti fọwọ́ yẹpẹrẹ mú lé mi. Ṣùgbọ́n tá a bá pẹ́ káwọ́ bára tí yún ní ká fi ọ̀ra, a ó ọ̀ra kan eegun. Báwo ni kí bá ṣe dùn tó tí wọ́n bá gbàgbé ẹ̀ṣẹ̀ tí mo ti ṣẹ̀?
Folarin.
Yeah.
So you actually brought me to your house?
Look, kò sí nǹkan tó wrong pẹ̀lú yẹn.
I'm done.
Vicky! Vic!
Dad, so ẹ fẹ́ divorce mommy àbí? For the past 2 months, you've left our house, and now you're coming with a divorce letter. Even if mommy offended you, why didn't you think of me? I guess you guys don't deserve to be my parents.
Mo mọ̀ pé mo ti ṣẹ̀, mo mọ̀ pé mo ti fọwọ́ yẹpẹrẹ mú lé mi. Mo ti gbóúnjẹ alẹ́ mi fọlọ́ǹbò jẹ. Ṣùgbọ́n ohun tí mo béèrè fún òun lóore ọ̀fẹ́ kejì. Inú mi yóò dùn, ara mi á yá gágá. Tí ìgbéyàwó wa bá lè padà sí bó ti rí nígbà yẹn. Bó tiẹ̀ ro tèmi ro tọmọ, bó tiẹ̀ ro tèmi ro tọmọ.
Bá fọwọ́ tún bọ́mọ wí ṣe là ń fọwọ́ sí fámọ́ra. Jọ̀wọ́ o, jọ̀wọ́ o, má jẹ́ kí n sọkún dọjọ́ alẹ́.
Pẹ̀lú mi, Àyìndé mi, ọkọ mi, mo mọ̀ pé inú ló ṣì ń bí ẹ. And I'm very sorry that as a family we are at this stage. In 1,000 years, I will never think your dad will request for a divorce. Just because I didn't think I was doing anything wrong. Àmọ́ ju gbogbo ẹ̀ lọ, èmi ni mo jẹ̀bi ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Kò dẹ̀ sí atótónu kankan tí mo fẹ́ sọ fún ẹ tó máa make sense sí ẹ. Àmọ́ màá try gbogbo possible best mi láti change mind daddy. And while I'm doing all this, please, I'll be looking up to you for strength. And má bínú sí mi for my insensitivity towards you. Henceforth, I promise I will be a better mother. I promise.
Mommy, do you still love Daddy?
Yes. Yes, I love him. I can never stop loving your dad.
Kíyèsí, kíyèsí, odò tó
Come in. Come in, darling. Please have your seat.
Thank you, ma'am.
You're Pelumi, right?
Yes, ma'am. You are Miss Victoria.
Yes, please. Ah. How are you?
Ma.
Yes, darling.
We have been an happy family.
Okay.
Gẹ́gẹ́ bí mo ṣe mọ̀, àwa náà á níbi tá a kù sí o. But my parents never had any reason to fight for more than one day. Even if they did, they will sort out the problem. Látọdún yìí, a ti ń gbé pẹ̀lú ayọ̀ àtàláfíà until recently tí èṣù fẹ́ gbógun. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe mọ̀, ibi tó bá ń dùn lèṣù máa ń fẹ́ wọ̀. Ma, this is the reason why I came here, to come and beg you. I beg you, ma, so that the devil won't use you to destroy my family. And my dad wants to divorce my mom. Please help me and my mom, ma. And I pray that God will provide a man who will love you unconditionally, ma. Please, ma. Please.
Fọlárin,
Yes, babe.
mo fẹ́ bá ẹ sọ̀rọ̀.
Yeah, is everything okay?
I need a favor from you.
A favor? Ah. Go ahead and say it now. See what my meeting me for.
Okay.
You need a wood.
Rárá, I'm fine.
So what is it? Ah. Ó ga ó le tó yẹn ni. No, get up, get up. Kò sí nǹkan tó bá bí mi tí mi ní ṣe. Sure, I'm here. So get up and sit down.
I know. Jọ̀wọ́ jẹ́ kí n wà báyìí. Fọlárin.
Yeah?
Please, I want you to go back home. Your family needs you. I don't want to disrupt what God has built. Fine. You are a great man. Every woman's dream. Lóòótọ́ ni mo máa ń gbàdúrà sí Ọlọ́run ìpè kó fún mi ní ọkọ tó máa nífẹ̀ẹ́ mi, egungun ìhà mi, but not to be an intruder in someone's home.
Wait a minute. Where is all this coming from?
Fọlárin, your wife needs you. Pẹ̀lúmi needs you. Tó bá tiẹ̀ rò tìyàwó ẹ̀, ro tí ọmọ tó bí fún ẹ, kò dé ro gbogbo nǹkan tó rí tó fi fall in love pẹ̀lú wọn in the first instance. Please, Fọlárin, go back home, please.
Okay. What? All right, you didn't. What happens to you? Okay. What about what we have?
We are fine. I will be fine. I just want you to please go back home. I'll be here for you. Anytime, any day.
I love you, okay?
I know.
I love you.
I know.
Sorry, baby. Please forgive me.
It's all right. Come here. You're just naughty. Come here. Come here. I'm sorry. Okay? I love you.
I love you too.
Ìyàwó kí ló ṣẹlẹ̀? Láì dẹ́ kí ṣàfiṣe. Ìyàwó kí ló dé? Màmá gbọ́njà lẹ́ẹ̀fọ́lọ́gbò jẹ́. Shine your eyes, oh baby. Ìjáfara máa léwu. Shine your eyes, oh